Wọ́n gbé ẹjọ́ yẹn wá bá mi. Àwọn kan pè mí, wọ́n fi mí sí conference call. Wọ́n láwọn níṣẹ́ kan fún mi o. Mo níṣẹ́ wo lẹ ní fún mi? Wọ́n níṣẹ́ Aláàjì Ọ̀kanlọ́mọ àtìyàwó ẹ̀ Kúdí, àwọn ní fún mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n láwọn fẹ́ kí n gbé àwọn voice note kan jáde, àwọn dẹ̀ fẹ́ kí n gbé àwọn iṣẹ́ kan jáde. Mo ní, ah, ṣe bọ́kọ àtìyàwó ni wọ́n? Wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n ń jà ní. Ah, wàhálà ọ̀rọ̀ yẹn sì pọ̀ gan, àwọn ọ̀rọ̀ burúkú burúkú, àwọn àṣírí yẹn tú síta. Ìyálájẹ́, ẹ wá gbé síta, iṣẹ́ dé, owó ti dé. Mo lèmi ò tọrọ irú owó bẹ́ẹ̀. Mo ní this is Ìyálájẹ́ courtroom, àwa kì í ba tẹ̀nìyàn jẹ́. Àkọ́kọ́, number one. Mo ní ṣe rí ọ̀rọ̀ tó bá rújú lórí afẹ́fẹ́, òun làwa ń dá sí ní courtroom. Kì í ṣe pé mi ni màá kọ́kọ́ gbé ọ̀rọ̀ síta. Tó bá ní voice note mi, wọ́n lè play anytime. Mo ní ọ̀rọ̀ ọkọ àtìyàwó, èèyàn kì í sáré gbé sórí social media. Mo ní there are things tó jẹ́ wípé èèyàn lè settle behind the closed door, ká yanjú ẹ̀, kó má déta. Ẹ jẹ́ kó yanjú ẹ̀. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀, kò ṣeé yanjú. Ọ̀rọ̀ ṣe kí nìkan. Mo níbo èmi ò kọ́kọ́ gbé síta ṣá. Ẹ̀hẹ́n, so nǹkan tó bá ti wà lórí social media, mo ní adájọ́ àgbà ni mí, èmi kì í gbé ọ̀rọ̀ síta. Ọ̀rọ̀ tó wà lórí afẹ́fẹ́ làwa máa dá sí, kápẹ̀tù àlàáfíà sí. Mo dẹ̀ fọwọ́ lẹ́rán. Iṣẹ́ yẹn padà dọ́dọ̀ Pause and Ponder, ó gbé jáde. Mo fọwọ́ lẹ́rán. Mo rí pé ó ti ń jà rìnrìnrìn fáwọn tí ń gbà bí ẹni gbàgbọ́ ọtí ló ṣe fẹ́ kí n fẹ́ chip in sí. Ibi tí mo ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo máa bẹ̀rẹ̀ lọ́tọ̀ọ̀dọ̀ ìyá Kẹsẹ́ẹ̀tì. Ìyá Kẹsẹ́ẹ̀tì, ìyá àjàrà bùkà nìyí. Yorùbá ní tí wọ́n bá ti ẹ̀rán ni níṣẹ́ ẹrú, èèyàn máa ń fi tọmọ jẹ. Samuel Johnson, wọ́n ní, "Madam, we think you won't see anything." Mo ń wòye ni, adájọ́ àgbà ni mí, kì í ṣe tọ́jú orí, òye làgbà ń wò. Ẹ má ní mo pè wọ́n wájú yín. Ìyá Kẹsẹ́ẹ̀tì ò kí ń ṣe abiyọmọ rárá, gbogbo ẹnu ni mo fi sọ, torí tí ìyá Kẹsẹ́ẹ̀tì bá jí abiyọmọ ni, kò sí bẹ́ẹ̀ ṣe lè lẹ́ẹ̀ fẹ́ràn Aláàjì Ọ̀kanlọ́mọ tó. Mi ò bú P&P. Ta ló sọ? Wọ́n ní, "Why do you start with P&P?" Èmi ò bú P&P, mi ò bú wọn. Ẹ gbọ́, ẹ lọ ẹ gbọ́ show mi. Mi ò bẹ̀rẹ̀ pẹ̀lú P&P. P&P ń ṣiṣẹ́ wọn ni. Tí ìyá Kẹsẹ́ẹ̀tì bá jábíyọmọ, ọ̀rọ̀ abiyọmọ ló yẹ kó jáde lẹ́nu wọn láàárín ènìyàn méjì tẹ́ ẹ ti mọ̀ pọ̀ dáadáa tẹ́lẹ̀. Ẹ wá jáde síta, àwọn ọ̀rọ̀ tẹ́ wá ń sọ, ẹ wá ń sọ bẹ́ẹ̀ pé ẹjọ́ sùn, ẹjọ́ ń jí. Tó bá tiẹ̀ wá gún yín níṣẹ́, tó wá da nǹkan lẹ̀ fún yín, tó dà lé yín lọ́wọ́ kí pé kẹ́ ẹ jáde, màmá àgbàlagbà ni yín, ó yẹ kẹ́ ẹ lè sọ làákàyè kalẹ̀, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ pẹ̀tù, kẹ́ ẹ sọ̀rọ̀ àlàáfíà, kẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀tùnú. Ṣó tẹ́ ṣe yẹn, show of shame ni pẹ̀lú ọjọ́ orí yín, ibi tó mọ ibi tẹ́ ẹ dàgbà dé yẹn, ẹ ṣe dáadáa. Ó yẹ kẹ́ ẹ balance equation yẹn ni. Gbogbo tẹ́ ẹ gbé jáde yẹn, ẹ ní ìdí ẹ̀. Ní ìgbà tí mo wo tíṣò yìí jáde, mo pe Aláàjì Ọ̀kanlọ́mọ, mo ní, Aláàjì Ọ̀kanlọ́mọ, mo ní mo rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ báyìí lórí afẹ́fẹ́ o, ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Rántí ọjọ́ ìfàyàlú àyà ìwọ àtìyàwó ẹ̀, ẹ̀bẹ̀ ni kò máa bẹ̀. Wá bí ọ̀rọ̀ yẹn ṣe máa parí, ẹ̀bẹ̀ ni kò máa bẹ̀. Rántí ọjọ́ kan tí ẹ ti jọ sọ "I love you, I love you too" síra yín. Lọ wá bó ṣe máa wá àlàáfíà. Má jáde síta wá sọ̀rọ̀ ìyàwó ẹ láì dá lórí afẹ́fẹ́. Ẹ̀bẹ̀ lọ wá bọ́rọ̀ ṣe máa níyànjú. Tèmi nìyẹn, mo sọ bẹ́ẹ̀ fún òun náà ní voice note ni ó lè play ẹ̀. Nítorí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni, èmi ò kí ń parọ́. Àwọn méjèèjì jẹ̀bi ara wọn. Ṣé ẹ rí Alájà Kúdí? Ẹ ò tẹ́ ẹ kò sí bí ẹ ṣe máa dá ẹjọ́ yìí tẹ́ ẹ ní bú Alájà Kúdí, kò dẹ̀ tí sí bí ẹ ṣe máa sọ̀rọ̀ yìí tẹ́ ẹ ní bú Ọ̀kanlọ́mọ. Àfẹni tó bá fẹ́ ṣàbòsí nínú àwọn méjèèjì. Ọ̀rọ̀ Alájà Kúdí ẹni bẹ́fọ̀n lábàtà ni tó yọ̀bẹ tì í. So dédé jábọ́ bẹ̀ ni ẹnìkan ló kọ́ ló pa síbẹ̀ kó tó débẹ̀ kó tó mọ̀ kún. Kò sí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, àwọn èèyàn padà máa kò sí kọ́ má bu Alájà Kúdí. Ṣe bí ebéyàwó Ọ̀kanlọ́mọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Aláàjì Ọ̀kanlọ́mọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ìwọ ti gba Ọ̀kanlọ́mọ lọ́wọ́ ẹ̀. Abẹ́ ti gbàgbé sórí yẹn ni ó kú wà lórí afẹ́fẹ́ gbà náà. Ìyẹn Bọ́lá. Ó lójú tí Bọ́lá náà tó fojú wí ìgbà náà. Ìgbà tó lòun dẹ̀ wá ṣe tíwà àti Aláàjì Ọ̀kanlọ́mọ náà tẹ́lọ̀ dẹ̀ wá sọ pé kẹ́ tí wàá máa fẹ́ra yín. Torí tá a bá sọ̀rọ̀ Alájà Kúdí lọ, òun náà á sọ pé ńgbà tó òun náà wà vulnerable ni. Ẹni tó ń wá nǹkan ìwákùwà ni ó mọ wà. Kọ́lọ́hún aláàánú kó jọ kó bá ń ṣíjú àánú wo Angel Johnson, God bless you, long time. Kọ́lọ́hún Elédùmarè Adéolú, ah, the ultimate, how are you? Kọ́lọ́hún Elédùmarè kó bá mi ṣíjú àánú wo Alájà Ọ̀kanlọ́mọ, kó náà kó bá mi sọ́dọ̀ lọ́mọ láyé. Ká pé n tó ń wá ló tì í dọ́dọ̀ ló jẹ́ kó sọ yẹ́ẹ̀sì fún Ọ̀kanlọ́mọ. Òun náà ti wá gbàgbé wípé òun nìkan kọ́ lòun wá nǹkan. Ọ̀kanlọ́mọ náà ń wáwèé. Òun ló mú kóun náà sọ wípé "I want to marry you." Obìnrin tó fẹ́ dọlọ́mọ láyé, òun náà àdójúkọ tó ní ló yẹ kó òun ló jẹ́ kóun náà sọ pé yes, mo ti agree, I have accepted o. So àwọn méjèèjì ló ń wá nǹkan, wọ́n jọ tágẹ́ẹ̀tì ara wọn ni. Ṣùgbọ́n ṣé ẹ wá mọ mistake tí Aláàjì Ọ̀kanlọ́mọ wá ṣe? Ó yẹ kó dúró tán. Àkọ́kọ́, èmi fẹ́ kí ọkùnrin ó mọ ṣíwọ́ sókè kó mọ na obìnrin. Èmi ò fẹ́ kí ọkùnrin ṣíwọ́ sókè kó na obìnrin. Mo kick against it. Ìyẹn wà bẹ́ẹ̀. Mi ò dẹ̀ kí n fẹ́ kí ọkùnrin kó mọ̀ máa accept family ìyàwó. Tó bá fẹ́ràn mi, wàá fẹ́ràn mi tán.
If you love me, you will love my dog. Ẹ wo, àwọn àgbàlagbà sọ pé obìnrin tá a bá fẹ́ràn lọ́mọ ẹ wò mí. Tó o bá fẹ́ràn mi, wàá fẹ́ mi tán bí mo ṣe rí, wàá fẹ́ mi tán. Bọ̀ gbogbo story wá ń jáde, ẹ ó lè yá mi síta, ó lóun ò fẹ́ rí ìyá mi. Ṣé na today? Ṣe rí àwọn nǹkan kan wà nínú ìgbéyàwó tó jẹ́ pé n tó ò bá ti ní gbà ní olówó, wàá kọ̀ láti tálíkà. Àwọn kan sọ wípé ẹ Ọ̀kanlọ́mọ ó ń fògùn, ó ń fowó gbògùn lọ́wọ́ ẹ̀. Immediately mo ń sọ fún ọ pé kò possible, it is a lie. Orí àwọn obìnrin ò kí ń pé tá a bá ti bóyá tá a bá ti bìlí parí nǹkan tá à ń wá. And there are some women tó jẹ́ pé tí wọ́n bá ti rí ọkùnrin báyìí, wọ́n wá máa tò bòròbòrò. I have 20 kinní kan, I have two houses, mo ní oye báyìí nínú àkáǹtì mi, mo ní kinní kan, I have, mo ní fish pond, mo ní gas station ní Naija, mo ní kinní kan. Wọ́n ti bìlí pé táwọn bá sọ pé àwọn ní nǹkan, àwọn fẹ́ fi entire, wọ́n máa fi hold ọkùnrin yẹn down. You can't hold a guy down because of properties. Instead of kó o believe pé bóyá ọ̀rọ̀ tó ń sọ yẹn ó máa hold ọkùnrin yẹn down, ó máa jẹ́ kẹ́ni yẹn target rẹ̀. Kò sí pé wọ́n ń fi owó gba nǹkan kan. Ìfẹ́ ni, na love. Obìnrin máa ń love blindly, so kì í sọ̀rọ̀ oògùn kankan mẹ́. Love ní kẹjẹ́ ká kọ́kọ́ concentrate bẹ́ẹ̀ yẹn náà. Ṣe rí gbogbo ọkùnrin àtìyàwó, ọkọ àtìyàwó ń jà yẹn, story máa ń wọ oríṣiríṣi. Obìnrin, ọkọ àtìyàwó ń jà bẹ́ẹ̀, àwọn abusive marriage wà lóríṣiríṣi, gbogbo ẹ̀ lóríṣiríṣi ó wà lọ́kùnrin ló obìnrin á sọ tí ọkùnrin á sọ tí ẹ̀, bla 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 bla. Ṣe rí gbogbo tẹ́ fi ń gbọ́ ariwo tó wà nílẹ̀, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ 10 years green card tó wà lọ́wọ́ Ọ̀kanlọ́mọ, ọdún 2 ni. Ó yẹ pé Ọ̀kanlọ́mọ lọ gba 10 years ní April, kó lọ fún interview ní April 5. Gbogbo voice note, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí yẹn, ó ti ṣẹlẹ̀ láti last year, láti last year, ṣé bí last year October so ó ti ṣẹlẹ̀, gbogbo voice note tẹ́ ẹ̀ rí yẹn. Kúdí náà fúnra rẹ̀, òun náà calculate láti deal pẹ̀lú Ọ̀kanlọ́mọ, so 50-50 ni. Alájì Ọ̀kanlọ́mọ, according to ẹjọ́ tí Kúdí rò, gbogbo àwọn kíní tẹ̀rí yẹn pé ó di ó fìyà jẹ, kò treat ẹ̀ dáadáa, kò treat ẹ̀ nicely. Òun náà dẹ̀ rò pé kí ni nǹkan tóun máa ṣe tóun náà máa fi dí pẹ̀lú Ọ̀kanlọ́mọ. Tó ó dúró de Ọ̀kanlọ́mọ ní February 5, ọjọ́ interview. Ìgbà tó di January ending, Alájà Kúdí kúrò nílé. Kì í ṣe pé wọ́n jà lọ́jọ́ tó kúrò nílé o, àjọ ń target gbogbo bó ṣe rí, target ni o, pé èmi náà dì pẹ̀lú ẹ̀, tí ò dẹ̀ sí big deal ńbẹ̀, torí wọ́n jọ ń gbá géèmù fúnra wọn ni. Aláàjì Ọ̀kanlọ́mọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, according to àwọn nǹkan tí mo gbọ́, Aláàjì Ọ̀kanlọ́mọ kọ́ ló rojọ́ ilé fún mi, according to gbogbo ohun tí mo gbọ́ káàkiri àtàwọn tó ń pè mí pé mi dá sí ni. Wọ́n jọ gbá géèmù fúnra wọn. Ọwọ́ kan wá dùn kan jura lọ. Yorùbá sọ wípé àkọ́dá oró ni kò dàbí àdàgbẹ̀yìn. Ó fìyà jẹ mí, ó treat mi, bla bla bla. Owó kan wà, àwọn owó kan wà. Woman yẹn insist lórí $20,000 kan tó wà lọ́wọ́ Aláàjì Ọ̀kanlọ́mọ pé òun máa gba owó yẹn ni.
Tígbéyàwó bá ń dùn, a ti mọ̀ pé àwọn ọkọ wa, ayáwó má san ni wọ́n. Owó àyà àsan ló pọ̀ jù láàrin ọkọ àti ìyàwó tó máa ń wáyé. Bọ̀ tó bá ti di wípé ìyàwó ti wá insist, àbọ́kọ ti insist, owó yìí mo fẹ́ gbà tipátipá, ìfẹ́ yẹn ó ti ń lọ nìyẹn. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́ voice note yẹn, tí mo rí pé wọ́n rán dà síta, mo ní à ṣáàlájà kù, ṣé Kúdí ló ń rán àwọn èèyàn síta ni pé kán máa ṣe ṣó yìí ni? Bọ̀ Alájà Kúdí lòun kọ́ lòun rán yàn síta. Torí lánàá èmi àti Alájà Kúdí náà sọ̀rọ̀. Ẹnìkan gbé sórí, ẹnìkan pè mí, mo gbọ́n àwọn méjì wà lórí kọ́. Ìgbà tí mo máa dáhùn, òun Kúdí wà, Alájà Kúdí wà ń bí. Mo ní à, èmi àti Kúdí, Alájà Kúdí ọ̀kan ló máa bí. Ah, immediately mo bẹ̀rẹ̀ sí kí fún mi. Ah, kí ló dé tẹ́ pé family ẹjọ́ yín wá sórí social media? Èyí náà wá ń ràn ẹ̀ràn blogger níṣẹ́. Ṣé yóò mọ̀ wípé ẹni tó bá lójú lójú ń sì ni? Ẹ̀yin ò mọ̀ pé kò sí ni tẹ́ bá ti rán blogger ṣe, tẹ́ bá da tẹ́lẹ̀ dẹ̀ ní síta, kẹ́kọ̀ọ́ máa bá yín sọ̀rọ̀ sọ́kọ́, máa bá yín bu àṣírí lélẹ̀ ẹ̀kọ́ síta. Òun náà máa lọ, òun náà máa kó àwọn team ẹ̀ jáde ní. Báwọn kan bá ti ń bu yín gbàásgbò síbí, wọ́n máa bú òun náà gbàásgbò bẹ́ẹ̀ yẹn. Team méjì ló máa padà wá. Mo níṣẹ́ yìí ò mọ̀ ni. Wọ́n lẹ́mi ò like irú kíní kan, irú kíní tẹ́ bá máa lọ, you can go in peace. Mo ní àti pé kílẹ̀ bẹ́ẹ̀ ṣe la ojú yín kalẹ̀. Kẹ́ ẹ sápẹ́kùnrin yín ṣe báyìí fún yín, ó ṣe báyìí fún yín, ó ṣe báyìí fún yín, kí lẹ la ojú yín kalẹ̀ sílẹ̀ tẹ́ ẹ jókòó sílẹ̀ látọjọ́ ìsìn? Ẹ má bínú. Ń bọ̀ náà. Má bínú. Mo ní kí lẹ la ojú yín kalẹ̀ sí. Ọ̀gá mi pè mí bí iṣẹ́ jẹ́ nǹkan tó fẹ́ bá mi sọ. 5 p.m. Ẹ jẹ́ wò tá, ah, ṣé mo máa ti ṣiṣẹ́ mi tán 5 p.m. ṣá? Ẹ jẹ́ ọ̀gá mi ní kí n wá relieve àwọn for 5 p.m. Mo ń bọ̀ o. Iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe ń sìn, ẹ jẹ́ wo time tí mo máa ṣe tán. 5 p.m. kẹ́. Five, let's say 5, okay, before 5:30. Ẹ má bínú. Mo wá bínú sàlàjà Kúdí, mo ní à, ṣé ẹ̀yin lẹ lọ ń da kání káwọn èèyàn máa ṣiṣẹ́, kó máa jáde, kó máa ṣe báyìí? Wọ́n máa yẹ dẹ̀ búra, gbogbo tó ní ló fi búra pò nǹkan. Kò dáa tọ́rọ̀ bá rí bó ṣe rí. Aláàjì Ọ̀kanlọ́mọ ó ní ìdí nǹkan lọ́wọ́ Alájà Kúdí. Alájà Kúdí ó ní òun ò ṣe mọ́ nítorí ó believe pé bóyá nǹkan tóun wá lọ́dọ̀ tiẹ̀ òun ò rí. Aláàjì Ọ̀kanlọ́mọ adẹ̀ ń gbọ́ pé wọ́n ló ti padà sọ́dọ̀ ìyàwó wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn. Níbi tọ́rọ̀ dé dúró yìí àti gbogbo fídíò tá a rí níta, èmi ò bá rọ pé àwọn igun Aláàjì Ọ̀kanlọ́mọ, ẹ gbìyànjú kẹ́ ẹ bẹ igun Alájà Kudi, ti family ti family. Ṣé ẹ rí èyí tí wọ́n send sí Alájà Ìyá Kẹsẹ̀tì yẹn? Side Ọ̀kanlọ́mọ ló ti jáde sí Ìyá Kẹsẹ̀tì. Ẹ gbàgbé ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi fi pé kú Alájà Kudi òun ló gbé títí àwọn orí mi ò kíní kan kíní kan pé òun ló gbé jáde, but later mo ń gbọ́ wípé wọ́n ní group kan wà pé bóyá wọ́n ní last man standing àbí nǹkan, pé bẹ́ẹ̀ ni wọ́n ní Ọ̀kanlọ́mọ jù sí. Wọ́n ní from there ló ti leak out sí ọ̀dọ̀ àwọn kan, àwọn group kíní kan kíní kan, lóyà lọ́yà Adébọ̀wálé kan àbí nǹkan kan. From there ló ti wá leak out. I don't know how far it's true. Ló ti dọ́dọ̀ àwọn igun tí wọ́n ń gbé káàkiri, bla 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 bla. I don't know how far it's true, but the way tí Ìyá Kẹsẹ̀ tó fi handle títí ẹ̀ àtàwọn picture nǹkan kan tó ń kó jáde yẹn, ọ̀dọ̀ àwọn Aláàjì Ọ̀kanlọ́mọ ló ti get information tó ló yẹn, which is very bad. Tá a bá ní kéèyàn kan dákẹ́, tá a bá ní ẹ dákẹ́, má sọ̀rọ̀, èèyàn tó wá gbọ́dọ̀ máa lo ẹnìkan pé kó máa speak on his behalf tá a bá fẹ́ kàlàáfíà jọba. Àti wípé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé, oh, wọ́n ní, "No, I'm one of the last man standing group." Ah, èmi ò kú mọ́ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn information tí àwọn tó fún wa ní information náà ló ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ náà jù sí. Ṣé wọ́n jù sí group yẹn lóòótọ́? Tí wọ́n bá ti jù sí group yẹn, jọ ẹ jẹ́ kí n mọ̀. God bless you jàre. Ẹ̀yin tẹ́ ẹ bá mi sọ pé I'm one of the last man standing, ẹ jẹ́ kí n mọ̀. Níta wa gbọ́ nìyẹn. But if gbogbo bí Ìyá Kẹsẹ̀ ti ṣe sọ yẹn, ẹ rí i pé wọ́n dà fún ni, ó dẹ̀ wrong. Ṣótán wọ́n ní kò dẹ̀ send ẹ̀ wáyé tó fi wá ń parọ́. So definitely mo sọ, àní mo sọ èmi bí mi ṣe pé bí nígbà tí bí mo ṣe down, bí mo ṣe kọ́kọ́, bí mo ṣe gbọ́ pé Alájà Kudi kìíní kan, immediately mo bẹ̀rẹ̀ sọ̀rọ̀ pé mo ní báwo ni voice note jẹjẹ jáde, ta ló send ẹ̀ síta? Mo ní wọ́n gbéṣẹ́ yẹn wá fún èmi, èmi ni wọ́n kọ́kọ́ gbé wá fún. Mo ní no, mi ò lè gbé, mi lè gbé wẹ̀ síta. Kí ló tí mi ṣe? Kì í ṣe pé bóyá inú mi dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Adájọ́ àgbà ni mí, mi ní kọ́kọ́ máa gbé nǹkan báyẹn síta, because ọ̀rọ̀ ọkọ àti ìyàwó tó bá padà parí ẹ̀, orí olúwẹ̀ ló máa fi padà fi wọ́n máa fi bẹ̀rẹ̀ ìfọ́ máa padà gbélé lórí. Ìgbà tó bá gbéra wọn wá, tẹ́lẹ̀ mi bàbá wọn gbé o, tó bá wá fà á fà á fà á tá a rí pé òkè kí ni yìí, wọn ò lè oníkàkùn fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tó yẹ kó bá tiẹ̀ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, jẹ́ kó lọ pẹ̀lú ayọ̀ àtàlàfíà. Níbi tọ́rọ̀ dé dúró yìí, Aláàjì Ọ̀kanlọ́mọ sì nídìí kan lọ́dọ̀ Alájà Kudi. Báwo ni ẹ bá ṣe sọ wípé ẹ̀yin nǹkan tó ń sọ bẹ́ẹ̀ nìyẹn o, ẹ̀yin tẹ́ mọ̀ Aláàjì Ọ̀kanlọ́mọ ti jẹ̀bi ìyàwó ẹ̀ pẹ̀lú wà tó wù. Tẹ́ bá máa fún ìyàwó ẹ̀ lẹ́bi, ẹ máa ní òkè ìwọ náà bẹ́ fún làbàtà oyè ọ̀bẹ tì í, ohun tójú ẹ rí lójú ẹ, ohun tójú wá lójú rí, òun lẹ máa sọ fún Kúdí, torí Kúdí náà jókòó síbẹ̀ látọjọ́ yìí, o ò gbégbèsè, o ò lọ, o ní wọ́n lù ẹ́ lákọ̀ọ́kọ́, ó gbẹ́ ẹ lẹ́lẹ́kejì, ó forí ẹ lẹ́lẹ́kẹta, ó jókòó síbẹ̀, o ò lọ. Ológbowó lọ́wọ́ ẹ, ó gba kinní kan lọ́wọ́ ẹ, ó jókòó síbẹ̀, o ò lọ. Ó dúró dìgbà tó fẹ́ gbọdún 10. Ìyẹn ni wípé ìwọ náà ti dí pẹ̀lú nǹkan tó ṣe fún ẹ, ó ti dí pẹ̀lú ẹ, ó ti dí pẹ̀lú ẹ nìyẹn. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, ìyí tí mo fi ń bùyà Kẹsẹ̀tì rẹ o, ìyá Kẹsẹ̀tì, ó yẹ kí màmá ní àròjinlẹ̀ wípé Ọ̀kanlọ́mọ sì ní nǹkan ṣe, ó sì ní nǹkan gbà lọ́wọ́ Alájà Kudi. Ṣe rí, tó bá jẹ́ wípé l'Amẹ́ríkà yìí, tó bá jẹ́ pé ìgbéyàwó wọn tí kìí ṣe wípé bóyá fídíò kan ti wà níta àbí evidence kan ti wà níta pé wọ́n lura wọn, wọ́n fọ́ra wọn lórí, ó abuse mi, mo pọlọ́pàá tí ò sí ń bẹ̀ against Ọ̀kanlọ́mọ, tó jẹ́ wípé ìyàwó ló ń abuse ẹ̀, tí ọkọ wa ń pọlọ́pàá pé ìyàwó tí mo fẹ́ tó jẹ́ citizen ó ń fìyà jẹ mí, ó ń abuse mi. Ẹ wò, with or without ìyàwó yẹn, ọkùnrin yẹn á gbèwé wọlé, á gba ọdún 10 ẹ̀ blue black. Ṣé báwo àbí kí ló máa ń pè nǹkan tó ló máa fi ń gbà yẹn náà yìí tí tó máa ń ṣe, ó ní tó máa fi gbà á, ó máa gbọ́ ọdún 10 ẹ̀ with or without obìnrin yẹn. Bọ̀ nínú situation eléyìí, fídíò ti wà ńlẹ̀, Ìyàwó ló sọ wípé wọ́n abuse òun. Àwọn social worker wọ́n ti gbọ́ sí i. Ó máa hard fún ìyàwó ẹ, ó máa hard VAWA àdá fún yín. Mọ́mí Olúbùnmi, Olúwàbùnmi ẹ̀hẹ́n. So VAWA ó máa hard. Mọ́mí Ọmọlọ́lá Jones, ṣé VAWA ni àbí VAWA? Ó rẹ̀ pé VAWA ni. Ó máa hard fún èyí ọkọ, fún èyí ọkùnrin yẹn, Aláàjì Ọ̀kanlọ́mọ, láti gbé ìwé wọlé gba ọdún 10, torí gbogbo èyí tẹ́ bá ń support Aláàjì Ọ̀kanlọ́mọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ ohun tó ń ṣẹlẹ̀, kẹ́ ẹ mọ̀fin, kẹ́ ẹ jẹ́ kó rí yín pé kẹ́ ẹ lọ kúlúkúlú temper. Kì í ṣe pé ẹ jáde síta, ẹ mọ̀ gbé Kúdí ṣépè. Ẹ ò ní gbé Kúdí ṣépè. Ẹ máa sọ f'Àlájì Ọ̀kanlọ́mọ kó wá ṣe public apology fún Kúdí ni. Ẹgbẹ́ abẹ́ dáhùn. Ẹ máa sọ fún Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ, ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ò fẹ́ káyé ẹ bàjẹ́ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé pẹ̀lú ìjọba Trump yìí, a ò fẹ́ káyé ẹ bàjẹ́. Lọ́ọ̀bẹ, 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 lọ́ọ̀bẹ Alájà Kúdí. Ibùdó gan kó jẹ́ wípé ẹ ò ní nǹkan ṣe mọ́ fúnra yín, kó jẹ́ pé orí ẹyọ kan ìlú kù lọ́wọ́ Kúdí, ó mọ̀ pé wàá fi ẹ̀bẹ̀, wàá fi gbà ni. Tó bá jẹ́ pé Amẹ́ríkà ló wà, tó o fẹ́ ṣèwé, tó o fẹ́ gbọdún 10, tó o fẹ́ sanwó fún àwọn èèbò dúdú, ṣó o mọye tó máa san? Ṣó mọ̀ pé wọ́n máa mú ẹlẹ́rú o tó bẹ́ẹ̀ kí èèbò dúdú máa bẹ́ẹ̀ ṣèwé kó o tún máa lù ú? Ibi tí Ọ̀kanlọ́mọ gan ò ti lo nọ́mbà 6 ẹ̀ nìyẹn. Yàtọ̀ sí pé jẹ́ ìyàwó pé o fẹ́ sínú ilé, yàtọ̀ sí pé wà vulnerable, pé ń wá ọmọ, èèyàn máa ń lo làákàyè ṣe nǹkan. Ìwọ ló fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀ lóòótọ́. Òun náà ní ìwọ ti mọ̀ pé ìwọ náà rò pé ó fẹ́ gbọmọ. Fine, wo bíbí táyé jẹ́ dúró yìí, tí orí Kúdí bá pé, Kúdí ó yẹ kó mọ̀ pé tí kí ló jẹ́, kí lẹ̀ ń pè tẹ́ máa ń ṣe VF àbí kí lẹ̀ máa ń pè, kí ní tó máa ṣe tí ò bá IVF, tí ò bá ṣiṣẹ́, ó lè lọ ṣe surrogacy, ó lè adopt. There are ways. Dandan kọ́ IVF. Ẹlòmíì IVF ẹ máa ń fail, ẹlòmíì IVF ẹ máa ń fail. Fine, ìgbà míì dẹ̀rẹ́ tó bá ṣe lálàkọ́kọ́, tó ṣe lẹ́lẹ́kejì, tó ṣe lẹ́lẹ́kẹta, tó ṣe ìmíì wá, yóò padà dúró. Ṣùgbọ́n mi tọ́rọ̀ dé dúró yìí, ó tiẹ̀ sọ, Alájà Kúdí ní òun gbé òun kan sáárá sí Alájì Ṣèyí Akéwùgbà Gold. Ó ní wọ́n dúró tì ní gbogbo ìgbà tóun máa sọ pé òun fẹ́ ṣe IVF. Ó ní màá yẹn, ó ní ọ̀rọ̀ tó sọ, ó ní wọ́n try fún òun ní àpò òun lè gbàgbé oore tí Alájì Ṣèyí Akéwùgbà Gold tó ló ṣe nínú ayé òun lórí kó lè dọ́lọ́mọ láyé. Ṣe ẹ̀gẹ́ nǹkan tí mo sọ bọ̀ níbi tọ́rọ̀ dé dúró yìí, irú ṣóò tí ìyá Kẹsẹ́ẹ̀tì ń ṣe yẹn, ìyá Kẹsẹ́ẹ̀tì ò help Aláàjì Ọ̀kanlọ́mọ, ò fẹ́ bá yí Ọ̀kanlọ́mọ jẹ́ ni o. Nítorí Germany tí wọ́n wà yìí, ìwọ kọ́ ló máa fún ní citizenship ń bí o. Tí ọdún 2 tó gbé dání bá expire, tíjọba Trump ò bá renew ẹ̀ ńkọ́? Adìpẹ́ni tó tiẹ̀ ti ń lọ Nàìjíríà kò lè lọ mọ́. Tó bá dẹ̀ ti ń di ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, irú kinní kan tí ló bá bí tó kinní kan kinní kan ẹ̀yìn, ṣé mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé tó bá ní nǹkan tó bá gbé lórí ìwé wọn báyìí, wọ́n máa ayé wọn ta pa òní ẹbí gúgúrú àtẹ̀pà l'Amẹ́ríkà yìí. Ẹlòmíì máa gbé 2 years dání, odidi 2 years, 10 years, yóò mọ gírí ẹ̀wò náà ni kòkúrú kò fẹ́, wọn ò sì ní jẹ́ kó move on. Tó bá dẹ̀ ti di pé assault ti wà, abuse ti wà lórí wípé ìyàwó ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti complain nípa ọkọ, tó bá tẹ̀ lóun fẹ́ ṣe ìyàwó pẹ̀lú olómi, àwọn ìbọn ìwọ̀n tẹ̀ ní gba ọmọ wọn ò ní gbà kó fọmọ wọn rárá because ó ti ní bad record. So gbogbo ohun tí ìyá yẹn ń ṣe àtàwọn tó ń support ẹ̀ tí wọ́n ń bú Kúdí yẹn, mi ò ní Kúdí ò kì í ṣe saint lọ́dọ̀ mi o, ẹ má ṣì mí gbọ́ o, Kúdí ò kì í ṣe saint o.
Mo ṣe ọ̀rẹ́ mi, God bless you, you're welcome. Mo ṣe International African Store. Mo kò kí ń ṣe saint lọ́dọ̀ mi o. Òun náà níwà tiẹ̀ o. Torí gbà ọjọ́ kìíní àná, nígbà tí tẹ́ ẹ ṣe tí wà tí Ọ̀kanlọ́mọ tẹ́ ẹ ṣe pepper dem fún Bọ́lá, kò kú o. Torí àti sọ fún yín, tẹ́ bá máa gbọ́kọ àbí ẹ bá fẹ́ fọkọ lọ́kọ, ẹ bá máa fọkọ mi, ẹ má ṣe pepper dem pẹ̀lú ìtò wà nù ilé, ìtẹ́ bá nù ilé. Ẹ má ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó ní pé pàṣọ tá a fi nà yálé ni ó ń bẹ lájà fún ìyàwó. Tóbìnrin kan bá lóun ní ìṣù pẹ̀lú ọkọ tí wọ́n débẹ̀ tó kẹ̀mí ti àyà tí tó ò farabalẹ̀, kó o wọlẹ̀, kó o wo, kó o wọlẹ̀, kó o mọ ibi tó gbẹ́sẹ̀ lé, ibi tí yẹn gbé ti ẹ̀kọ́ sí, ìwọ náà padà lọ wò ó, wọ́n padà máa nà gàmú ń bẹ̀ náà ni, kò sí wàhálà. Kúdí mi ò pe ní Kúdí ní saint, ṣùgbọ́n nítorí ìwà tí Ọ̀kanlọ́mọ ti wù sí, bóyá látẹ̀yìnwá tó o tiẹ̀ ti, bóyá o ti tó ti bàjà, tó o ti nà, tó o ti abuse ẹ̀, tó o dúró tì í tó gbogbo ìgbà tó lóun ṣe IVF, gbà míì wọ́n ṣẹ̀gbọ́n máa fi fóònù lé ẹ̀ kiri, àtàwọn ọ̀rọ̀ tó o ti sọ, àwọn ọ̀rọ̀ tó o ti fi ṣèbínú, tó o ti sọ pé bẹ́ẹ̀, tó o ti ṣe gbéraga sí, ó tó bẹ́ẹ̀. Green card ọdún 2, abẹ́ ẹ̀mọ̀ tí ọdún 2, alẹ́ òun fẹ́ gbọ́ ọdún 10, ṣọ́dún 2 ni wọ́n lè revoke ẹ o. Ṣe ti rí wọ́n revoke ẹ má Amẹ́ríkà láwa, wọ́n revoke ẹ o. Tọrọ gbogbo bíi abuse asán nǹkan kan bá wà, tó bá pe lọ́ọ̀yà, tó bá ní ìtò fún gan òun fẹ́ gbà padà, wọ́n revoke ẹ o. Ìyẹn ni kẹ́ ẹ dákẹ́ o. Mo ti rẹ́ni tó torí ẹ̀ gbà ìtàn sí border Canada, tó torí ẹ̀ sá kúrò, tó wulẹ̀ tó pé Canada ló padà sá lọ at the end of the day o. Wọ́n ń ṣe dáadáa tó máa padà sá lọ ní ìsìn bẹ́ẹ̀, kò Canada ò tiẹ̀ ṣe é gbà mọ́, torí gbogbo àwọn ẹ̀rí tó wà lórí social media yìí táwọn fọ́nká yìí kò favour Ọ̀kanlọ́mọ. Gbogbo ẹ̀ tẹ́ bá support Ọ̀kanlọ́mọ, kẹ́ ẹ jẹ́ kó rí yín ó pé. Tó bá gbé lóòótọ́ lẹ bá fẹ́ràn Ọ̀kanlọ́mọ ni, ẹ lọ wá bí àlàáfíà kó ṣe máa jọba. Ẹ jẹ́ kí Ọ̀kanlọ́mọ, ẹ jẹ́ kí ó kó apologize sí Kúdí. Kúdí, ẹ wò mí, Kúdí lè jẹ̀bi Ọ̀kanlọ́mọ láàrin ara wọn, mi ò mọ̀ o. Ṣùgbọ́n pẹ̀lú pé Ọ̀kanlọ́mọ Yorùbá, Ọ̀kanlọ́mọ ò tẹ̀lé òwe Yorùbá. Òwe Yorùbá ní tó bá máa mọ̀bọ, kó o ṣe bí ọ̀bọ, kò ṣe bí ọ̀bọ ni. Ṣe wá rí Kúdí, ká wá ní wípé Kúdí gan fẹ́ ká ní àlájà Kúdí, ká ní bóyá bí ọ̀rọ̀ ọmọ bá tiẹ̀ ti wọ̀ ọ́ ìzètí tó jẹ́ tọkùnrin dẹ̀ fi ìyà jẹ tó dẹ̀ fẹ́ straighten orí ẹ̀ yẹn, there are things tó lè ṣe now. Ká ní pé ká ní alájà Kúdí gan fẹ́ bá ti ọ̀tá Ọ̀kanlọ́mọ jẹ́ pátápátá ni, kò ní kúrò lé lọ́ọ̀nì 31st January yẹn. Ẹ mọ̀ gbà tó máa, ẹ mọ̀ kan tó ṣe, wọ́n jọ máa wà nulẹ̀ ni. Tó bá ti ń lọ fún interview, wọ́n jọ máa lọ fún interview ni. Wọn ò dẹ̀ ní grant ẹ̀, wọn ò dẹ̀ ní fún lọ́dún 10, nítorí a ti sọ fún lọ́ọ̀yẹ̀ pé ẹ bá mi sọ fún èèbò, yóò sọ fáwọn òyìnbó yẹn pé kò treat mi dáadáa, mo sì ń wò, ẹ má fún lọ́dún 10. Àwọn òyìnbó dúdú bíi wọn a máa ṣe fáwọn ọmọ wa, wọn á sanwó ilé, wọn á máa sanwó, wọn á máa gbowó lọ́wọ́ wọn, wọn á máa ṣe gbogbo ẹ̀, wọn á máa ṣe ẹ̀ á lóun fẹ́ ra mọ́tò, wọn á ra wọn mọ́tò, wọn á dẹ̀ máa ṣọdún 10, wọn ò dẹ̀ ní gbọdún 10. Later later, nígbà tí yẹn bá wò pé látọdún yẹn àwọn ti lọ tábí, àwọn ò fáwọn olódún 10, àwọn retí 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 retí. Nígbà tóun náà bá gba lọ́ọ̀yà tó bẹ̀rẹ̀ sí ṣe wàhálà tó ń press button ni lọ́ọ̀yà ó kọ́ sọmọ lọ́jọ́ kan pé ìyàwó tó fẹ́ sínú ilé yẹn kò tí ì ṣetán láti fún ẹ lọ́dún 10. Wọ́n á dẹ̀ jọ máa lọ náà ni, wọ́n á jọ máa lọ ni. Bọ̀ Kúdí ò ṣe yẹn, ìgbọ̀ngbọ̀nra Áfíríkà máa dí táìmù máa dúró síre. Kúdí ò lè sọ mi pé mo sọ fún mo ní ìwọ náà ṣèkà fún ni, ìwọ náà dí pẹ̀lú ẹ̀ ni. Obìnrin pé nǹkan tó ní ló lè fi fight, ìwọ náà set ẹ̀ sí time yẹn ni. Ètò obìnrin ló lò láàrin yẹn tó sì yé wa. You cannot tell me, ah, mo ní má sọ bẹ́ẹ̀ fún mi. Èmi ò support èèyàn, mo kó fún o, ṣùgbọ́n tá a bá wá débí, ẹ jẹ́ ká sọ tòótọ́. Èmi fọwọ́ ráyàn lórí ibi tó bá kù díẹ̀ tá tó máa sọ fún yàn ni. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà Ọ̀kanlọ́mọ, tẹ́ ń lẹ́nu bẹ́ẹ̀bẹ́ẹ̀, tẹ́ ń ṣe kiri yẹn, tẹ́ ẹ bá fẹ́ràn Aláàjì Ọ̀kanlọ́mọ, go and talk to him. A fẹ́ rí public apology.
Lẹ́yìn tó bá ṣe public apology tán, tó sọ́bà, kí ṣe tó máa sọ tí wàá fọ́nbù o, tí wàá tún máa pòwe, tó máa dọ̀rọ̀ rú o, because àwọn èèyàn wá bàjẹ́ kinní yẹn. Nígbà tó bá ṣe public apology, àwọn tó ìgbésẹ̀ tó bá yẹ kó o gbé láàárín ọ̀dọ́ títí ẹ̀ nínú ẹbí wọn, láwọn kan, bóyá ní màmá tẹ́lẹ̀ sọ̀rọ̀ sí jò ní màmá tẹ́lẹ̀ lẹ́kùn nílé, àbáwọn kankan, ẹ̀wọ̀n tẹ́ lè pè, tẹ́ lè bá sọ̀rọ̀. Ẹ wò mí, bí mi sọ pé bí akẹ́ máa fẹ́ra yín padà o, ṣùgbọ́n kárábìnrin kò yọnu sí ẹ. Kárábìnrin bá yọnu sí ẹ, ó ṣeé ṣe kó jẹ́ wípé kò kú tí ì kọ lẹ́tà ránṣẹ́ sí wọn láti sọ pé bàtọ̀ tẹ̀ jẹ́. Ẹ miss interview ni ní February 5. Ó ṣeé ṣe tínú ẹ̀ bá yọ, kẹ́ ẹ padà lọ rí lọ́ọ̀yà kó reschedule another interview fún ẹ kó lè gbọ́dún 10. Arábìnrin, àwọn ọmọ tó ò bí síbí, àwọn ọmọ tó mú wọlé pẹ̀lú ìyáálé ẹ, arábìnrin ló lè bẹ́ẹ̀ file fáwọn ọmọ tí ò tí ì file fún, àbáwọn ọmọ tó wà ní Nàìjíríà tí ò tí ì wọ 18 years. Arábìnrin ló lè ṣe oore fún ẹ. Oore wà lọ́wọ́ Kúdí. Ṣe orí problem tí ìwọ Ọ̀kanlọ́mọ ní o ti believe pé ó ní pé Kúdí ní ìdí ẹ, ó ní ìdí ọmọ. Èyí ti gbàgbé wípé gbogbo nǹkan náà kọ́ ni ìwọ náà ní ìdí ẹ̀. Ní ìsìnbá tó bá wá dúró nídúró wípé wò mí, mo sọ fún Kúdí lánàá, mo ní Àlájà Kúdí, tó o bá nídìí donor, tó bá lọ sọ́sítù, wọ́n á fún ẹ ní sperm ọkùnrin tó o tiẹ̀ mọ̀ rí láyé. Lamẹ́ríkà ń bí aláwọn tó ń ṣe tó bímọ, tó ṣe némì, tó ní pé ta ni bàbá ọmọ, Mr and Mrs, orúkọ obìnrin yẹn náà ní gbogbo ẹ. Ó ní ẹ mọ̀ wulẹ̀ ta ni bàbá baby, ẹ mọ̀ wulẹ̀ béèrè, òun ló ń bí nǹkan oyè ọmọ tó ń bá bíbí ló máa wọnú yàrá òun. You can do IVF, wọ́n á fún ẹ ní donor lọ́hùn, wàá fi gbọ́ ọmọ, kò ní ìdí kó mọ wọ́ sperm kiri. But sígbà tí Kúdí bá ní solution títí tiẹ̀, kó lè cost ẹ̀ lówó ni. Tí Kúdí bá ní solution títí tiẹ̀, Ọ̀kanlọ́mọ, solution tiẹ̀ náà wà, ṣùgbọ́n o ní láti sober. But Ọ̀kanlọ́mọ, Kúdí ní ìdí ṣọ́ọ̀kẹ́ tó bá tiẹ̀ máa ní solution kó fẹ́ lọ ṣe IVF without you, ó lóun ò ṣe mọ́ àbí ó dẹ̀ lè padà bá ó lè padà fọwọ́wọ́nú kó máa fẹ́ padà, a ò mọ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ $20,000 tó lòun ya ẹ̀, tó ló fi ṣe business, ó lóun ò yọ̀ǹda ẹ̀. Ọ̀rọ̀ yẹn ló yẹ kó o kọ́ sórí inú point. Èmi máa ń mú point dání ni. 20,000, ó ní gbogbo owó yòókù o, tó bá tiẹ̀ tó bá filẹ̀ fún ẹ, that's $20,000 pé òun yọ̀ǹda ẹ̀ fún ẹ. Wo mi, if you have $20,000, return it back to Kudi. Ó fẹ́ ṣe IVF, fẹ́ ṣe surrogacy, ó mọ̀ pé ó máa fowó yẹn ṣe, because nínú marriage yẹn, so believe pé ó ti lose. Ìwọ dẹ̀ fẹ́ gain nínú marriage yẹn. 2 years tó wà lọ́wọ́ ìwọ ló ṣì gain ẹ̀, but kó mọ́ bá lose 2 years yẹn, because you need 10 years. Ṣòrí ká ló ti gbọdún 10 dání tí gbogbo eléyìí bá ń ṣẹlẹ̀, ó sì dá o. Ó bó ṣe sọ wípé gbogbo àwọn tó bá fẹ́ jáde, tó bá fẹ́ sọ, ó mo ṣe ní kó má sọ̀rọ̀, má jáde sọ̀rọ̀. Mi expect ẹ kó lọ gbéṣẹ́ fún ìyá Kẹsẹ̀tì rárá. Just keep quiet. Ẹ̀bẹ̀ ni kó máa bẹ̀, make peace. Ṣùgbọ́n lórí social media yìí tẹ́ máa ń tẹ pinpin ara yín. Ẹ ṣe tẹ́ ẹ bá ń bára yín jà, tẹ́ bá lè ṣe fracas lórí social media lẹ́yìn tẹ́ jẹ́ Muslim brothers and kìnnì kankan, ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú ra wa. Àwọn ibì kankan wà tí ò yẹ ká máa dìgọwọ́ sí, bíi ká máa kọ lẹ́tà lọ sí immigration láti bà tẹnìkan jẹ́, kẹ́kọ̀ọ́ lẹ́tà lọ sí Homeland Office, kíyẹn náà kọ lẹ́tà sí FBI. Ó yí ẹ, òwe ni mò ń pa o. Tí lẹ́tà bá ti ń wọlé, ẹ̀yin ẹ ti ní problem ní countries tẹ́ bá wà. Ẹ ti ní problem ní country tẹ́ bá wà. Tí yẹn bá wà nílẹ̀, tíyàwó tún gbé tiẹ̀ lé, problem tún pọ̀ sí. And tíyàn bá ní citizen as a wife, òun ló lè help èèyàn.
Tí wọ́n bá ní ìṣòro bọ̀, Ọ̀kanlọ́mọ ti tọmọdé bọ̀. Yorùbá ló sọ pé tọ́wọ́ èèyàn bá tí ì tẹ̀kù dà, èèyàn kì í béèrè ikú tó pa bàbá ẹ̀. 2 years yẹn, nothing, wọ́n lè revoke ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ́nu yín ní gbèkúgbè, àlàáfíà ló yẹ kẹ́ jẹ́ ká lọ wá láàrin Ọ̀kanlọ́mọ àti Alájà Kúdí. Wọ́n jọ ṣẹra wọn ni, wọ́n jọ ṣoore fúnra wọn ni, wọ́n jọ súnra wọn ni, because tí obìnrin ò bá sún ọkùnrin, ọkùnrin ò ní sọ di kò ní mọ lù bí lù bàrà. Tí ọkùnrin náà ò bá sún obìnrin, obìnrin ò lè kẹ́rù kúrò nílé kó lóun ò ṣe mọ́, kó má ròbí tí wọ́n ti ń bọ̀. But still náà, wọn ò tí ì divorce ara wọn. Ìdí nìyí tí mo ṣe fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ kẹ́ ẹ̀ calm down. The more tẹ́ ṣe ń fa ọ̀rọ̀ yìí, tẹ́ ṣe ń ti ọ̀rọ̀ yìí, tẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí, lóòótọ́ wọ́n máa bó wọ́n bó Aláàjì, wọ́n á bú Kúdí o, kò tí wọ́n máa bú Kúdí o. Kúdí jẹ̀bi o. Ah ah, olójú kòkòrò ni o, ó jẹ̀bi o. Ah ah, ó bẹ́ fún làbàtà, ó yọ̀ ọ̀bẹ tì, ó jẹ̀bi o. Ah ah, ìwọ náà ti ṣe fọ́rífọ́rí fẹ́nìkan rí nígbà tí ìwọ náà fọkọ nígbà tó ń dùn o, tẹ́ ẹ̀ ń rìn dín mọ́, tí inú yín ń dùn, tẹ́jọ́ ń gbádùn, ẹnìkan ń sunkún o, ìyàlẹ́ wà nù ìbànújẹ́ ńgbà náà, tínú yín dùn o, tẹ́ ẹ̀ rò bóyá ẹ̀jẹ̀ náà run through her veins or not o. Jẹ́ ká sáré gbà pé kan so, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe rí. Hello. God bless you, ma.
Sọ̀rọ̀ torí mo ní wà available after a while.
Yes, ma.
Okay, ma. Tẹ́lí gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ni.
Bẹ́ẹ̀ ni, ma.
But one thing is obvious. This man, èmi ò mọ wọn tẹ́lẹ̀ wọn ti last week nígbà tí Pause and Ponder bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yìí o. Then pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a ti wá rí tí different videos, different people, àwọn nǹkan tó ti sọ about case yìí. One thing I can say for a fact is that there was no true love, there was no true intention from the side of the man to the woman. Of course, like you said, both parties ló ní blame wọn. The woman was obviously too too desperate.
Desperate.
And she played right into the hands of this man because ó rí vulnerability ẹ̀, ó rí insecurities ẹ̀, ó rí desperate. Kẹ́kọ̀ọ́ fún gbogbo àwa obìnrin, especially ibi táyé tiẹ̀ ti lajú dé ń sìn yìí, ẹ́ oyè ọgbọ́dọ̀ máa fíra àyàn sí ẹnu ẹkùn láti pàjẹ́. You saw this man, how he treated his previous wives. From what we gathered, even ìyàwó tarí fídíò tọ́jọ́ ń ṣépè fúnra wọn, òun kọ́ làkọ́kọ́ ìyàwó tó ti kọ́kọ́ ní. So he has had these experiences with at least two other women. One of them was widely kí ló mú wọn feel pé your own will be different? And as if that wasn't bad enough, yeah, bí ìgbà tó ń sẹ́yàn ní gbogbo sáyẹ̀nsì yìí ń bẹ̀ ó lajú ẹlẹ́ ò torí bọ̀. And it was bad enough, this man took children from his wives. Àwọn obìnrin yẹn ò ya wèrè, àwọn obìnrin yẹn ò sọ pé àwọn ò tọ́ wọn, ó gbọ́ ọmọ lọ́wọ́ wọn, ìwọ ṣàyà gbangba, ó gba àwọn ọmọ yẹn sílé. Yeah, taking children of those women because ó ti rẹ́ni tó máa kọ́ wọn tì. So when he even came to you in the first place, ó fẹ́ fi ẹ́ ṣe nǹkan tó ń wá, ó dẹ̀ rí pé o eléyìí kan, ó dẹ̀ pé kò lè ronú dáadáa, ó dẹ̀ play sí lọ́wọ́. Ẹ ṣe pẹ́pẹ́ gẹ̀mẹ́, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ ṣe oríṣiríṣi àríbi tó bọ́ sínsìn. Gbọ̀ngàn tèmi máa sọ ni pé èèyàn lè apologize, so that is if truly the man is remorseful. But apology yẹn kò mean pé Kudi ní láti ṣe anything fún.
Ó náà mo sọ pé mo ní kó tiẹ̀ kọ́kọ́ ti bẹ̀bẹ̀ rẹ̀ ná.
Àmọ́ pé woman yẹn náà ń gbọ́ wa, she will be 10 times a fool tó bá accept anything as òótọ́ coming from that man, because tó bá ṣe fún irú ọkùnrin tí ní ìwà.
Ẹ má ṣe báyìí.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa, is a very wicked person. Ẹni tó bá lè máa wò tó bá tiẹ̀ wo nǹkan kan, ó jẹ́ kó wo ọjọ́ ọ̀la pé ìgbà tẹ́kọ̀ ń parọ́ fún. The fact that at some point in time, whether you or the woman truly believe that you had something real, she dealt with you pẹ̀lú ìfẹ́ àti ó gba ọmọ ẹ. Ṣé mọ nǹkan tó jẹ́ kéèyàn tó gba èèyàn sílé ọdún kan, kò ń ṣọmọ kan, kò ń ṣọmọ méjì, from nǹkan tá a gbọ́ bí ọmọ mẹ́ta àbọ̀ ọmọ mẹ́rin, ó gbà wọ́n sọ́dọ̀, ó ń bá ẹ tọ́ wọn. From little videos ta voice note àwọn ọmọ yẹn, àwọn yẹn sọ pé obìnrin yìí ó ṣàìdá sáwọn, wọn sọ pé ó tọ́ wọn nítọ́ ìkà. Tó o bá ti ẹ̀rọ nǹkan kan, wàá wọ́n lápẹ́ ti fi àyà lu àyà, obìnrin ti ṣe dáadáa sí ẹ, ó bá ẹ tọ́ àwọn ọmọ ẹ. Even though that me, I see that as a major fault of that woman, because why tó ṣe máa encourage èèyàn kó gba ọmọ tí wọ́n ń bá tọ́? Ó ró gbogbo yẹn, ó lè rí pé ó ń wá wọn. Ẹ tẹ́ bá gbọ́ some of those videos, this woman went through eight different procedures. IVF, tó bá ti ṣe IVF rí, even tó bá ṣe rí, kó lọ kàn án lórí Google. It's not a walk in the park. It is not anything easy. Some people do this thing. They have OHS, overstimulation of their hyperstimulation of their ovaries. Jẹ́ pé wọ́n máa wà bloated, ó lè ṣe bí lè ṣe. Some people do this procedure, they lose wọ́n máa kọ́ nǹkan pẹ̀lú oògùn pẹ̀lú oríṣiríṣi that they even lose vital parts of their organ. And you were going through that. This man was never available. Emotionally, he wasn't there. Financially, he wasn't supportive. Apparently, ìwọ ló fẹ́ ọkùnrin yìí because ìwọ ló ná owó. Gbogbo wedding tẹ ṣe.
Ó wà vulnerable ni.
Ó tún dáwó lọ́wọ́ ẹ̀. Ó ń lo orí ẹ̀ in every way. Níbo la máa ń fi làákàyè wá sí àtòbìnrin?
Ẹ ṣe mà, ẹ jẹ́ ká ẹ ní sùúrù àti bá ẹ ṣe mà mi ní pẹ́ round up.
Ó lè bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, òun kó lọ bẹ̀ family. That is the right thing to do. But it doesn't mean that she has.
Ẹ bọ̀ kó tiẹ̀ ẹ jẹ́ kálàáfíà kọ́kọ́ ẹ màá sọ ìdí.
Ó sì máa fi yan lójú.
Ẹ màá sọ ìdí tí mo ṣe ní kó bẹ̀bẹ̀, màá sọ reason yẹn fún yín, màá sọ.
Ó lè gbẹ̀bẹ̀, ó lè gbẹ̀bẹ̀. Ọ̀ṣẹ̀gbẹ́ èèyàn ni wà kí n sọ lọ́hùn. Ó lè gbẹ̀bẹ̀. The fact that pé o accept apology, you are accepting apology because he did certain things wrong and he is apologizing for those wrongs. But it doesn't mean that she has
Another step tún nìyẹn. Yes, another step nìyẹn. Yeah, another step nìyẹn. Kó lọ mú. Ẹ ṣe gan.
Àgbọ̀dọ̀ máa sọ pé torí pé àjọkùnrin, whether obìnrin or ọkùnrin, nobody should put themselves in a place where they are abused in every sort. It is not dignifying for any woman. Even ajá alẹ́ èèyàn, but there are some treatments that you don't mete out to it.
Ẹ ṣe gan ma. God bless you, mama mi tún máa lọ pẹ́. Ẹ ṣe ma. God bless you ma. God bless you. Ẹ ṣe ma. Ṣe rí ìdí tí mo ṣe ní pé kí Alhaji Ọ̀kanlọ́mọ kó apologize? Number one, ìdí ni wípé ṣe rí tí a bá fẹ́ kí nǹkan ó bàjẹ́, ó ní bá a ṣe máa ń ṣe apology yẹn. Àkọ́kọ́, ṣé rí gbogbo àwọn tó ń jáde tó ń support Alhaji Ọ̀kanlọ́mọ tí wọ́n ń bú Alhaja Kudi, wọ́n á lè keep quiet. Àwọn náà á lè mọ̀ wípé ẹni tá kúkú ń gbèjà ó ti sober, because the more tó àwọn èèyàn bá ń jáde, tó bá ń ṣépè fàrábìnrin yẹn, tó bá ń bú, inú á máa bí sí. Ẹ̀dẹ̀ máa gbàgbé wípé ẹnìkan a ní ìdí ara wa jura lọ. Mo ti sọ fún yín èyí tí Kúdí ṣe tó kù díẹ̀ káàtó, mo ti sọ èyí tọkànlọmọ náà ṣe tó kù díẹ̀ káàtó, káfíyàjọ obìnrin, káfíìpa lè fọwọ́ lágbọ́bìnrin lójú, àwọn owó àyà àsan kárùbá a lè ṣe kinní kan, àfẹ́gbàtọwọ́ ọkùn ọgbọ́ngbọ́n la máa lò. Àbí ẹ mo fine, mi mo fine, mo fẹ́ fine, mo fẹ́ fàwọ̀ rajà, àbí mo mọgbọ́n tí mo lè fi gbowó lọ́wọ́ obìnrin, ẹ mo lọ́gbọ́n tí mo mọgbọ́n tí mo lè fi parọ́ fìfẹ́ hàn sóbìnrin láti target nǹkan kan lọ́wọ́ ẹ̀. Àdẹ́sọ tiẹ̀ tó kù díẹ̀ káàtó. Tìyàwó náà tóun náà bẹ́fọ̀n lábàtà, tóun náà pé àtòrí mo yẹ mo fẹ́ bímọ, mo fẹ́ ṣe ní òòtí ẹ̀kọ́ bẹ́ẹ̀ nìkan, bóyá ẹnìkan tí ẹ̀ ń ṣe pẹ́pẹ́ dẹ̀ fún, bóyá ó ń dùn àbí òdùn. Yorùbá sọ pé òun ojú wa lójú ń rí. Ìwọ náà jókòó síbẹ̀, ó ní wọ́n fìyà jẹ ẹ, wọ́n ń jókòó síbẹ̀, ẹ kinní kan kinní kan, ò ń ṣẹgbẹ́ ẹ, ọmọ inú ẹ, ó jókòó síbẹ̀, ọmọ inú ẹ fìyà jẹ, ó ń ṣe kinní kan. Ńgbà tó o ti lè sober, tó o ti lè calm down to that level tó o fi fẹ́, ó yẹ kẹ́yìn méjèèjì kẹjọ jókòó, kẹjọ understand ara yín ni. Tí o bá tún ní sí understanding mọ́, kó tó di gbàásgbòs, oníkàkó yẹ kó ti túká bọ̀. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, pẹ̀lú pé ẹ ó rúdù, ẹ ó ṣe báyìí sáwọn parents, ẹ ó ṣe kíní kan gbà kan, ẹ wò ó, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ṣera yẹn, méjèèjì lẹ́jọ́ jẹ̀bi.
Ṣùgbọ́n bí táwọn Ọ̀kanlọ́mọ ilé, ẹ jẹ́ kí Ọ̀kanlọ́mọ kó apologize publicly, number one, kí gbogbo ayé rí pé ó apologize. So gbogbo àwọn èèyàn tó ń gbégbé nígbèkúgbè yẹn kọ́kọ́ ṣe rẹ ẹnu wọn lákìbù náà, kí wọ́n dákẹ́, wọ́n á lè ṣe mìṣọ́nu. Tó bá ti wá ṣe mìṣọ́nu, ìgbésẹ̀ tí wọn náà bá fẹ́ gbé tó jẹ́ ìgbésẹ̀ àlàáfíà lábẹ́nú, ìwọ náà á lè rí ìgbésẹ̀ yẹn gbé. Ṣùgbọ́n ní social media ò lè máa gbóná gegegegege, kí team ilé jáde kán máa sọ̀rọ̀, kí team yẹn náà, Adé Adédèjì, God bless you, kí team bẹ̀rẹ̀ náà jáde kí wọ́n máa sọ̀rọ̀, kẹ́ ẹ fi ìpàlàáfíà máa jọba. Àlàáfíà, mummy Àlímà àtàdé nínú, God bless you ma. Àlàáfíà ò lè jọba tàbá ní ká sì máa filẹ̀. Ìjẹ́ ẹjá fún ọ ní ìṣẹ́jú kan. Mummy Victoria, mo ti fẹ́ round up, mo ń lọ bí iṣẹ́. Ìṣẹ́jú kan ká fún yín pápápá. Hello ma. Yes ma.
Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín.
Mọ́tò mi mo wà. Yes ma. Ṣé mo fẹ́ ní mo join yín in the middle of the conversation. Ṣé ẹ ń tọ́ láti sọ ń sìn ní pé kí Mr. Ọlọ́mọ kó bẹ Alhaja Kudi nítorí pépà ni àbí nítorí for future references or future purpose?
A ti sọ bó ṣe parí ó rẹ̀ pé nǹkan tá à ń sọ ni pé ó ní láti bẹ̀bẹ̀. Tó bá bẹ̀bẹ̀, àwọn tó ń bú Alájà Kudi wọ́n lè mọ̀ wípé ẹ̀bẹ̀ ló yẹ kí wọ́n máa bẹ̀, àbí ẹni tó jẹ́ pé dìé olórí gangan gangan tó ti jáde public, tó bá ti lè ṣe public apology, dẹ́ gbogbo ìgbésẹ̀ tó bá fẹ́ gbé lọ́ndà, bóyá láti bẹ̀bẹ̀ ni o, àwọn family tó ti rude sí o, àwọn kinní kan kinní kan o, tó bá lè tó bá gbé ìyókù wá kù sọ́wọ́ ìyá ọkọ àtìyàwó. Níyàwó bá wù kó gbọ́, tó bá wù kó má gbà, ọ̀tọ̀ tún nìyẹn on their own.
Ẹ jẹ́ kó lọ fi akátá, kó lọ lu akátá.
Ẹ tó bá tiẹ̀ máa fákátà ni yóò kọ́kọ́ bẹ̀bẹ̀ tó ṣe iná.
Do you think these people care? Bó ṣe máa ń ṣe fún obìnrin Nàìjà nìyẹn, even though àwọn obìnrin Nàìjà náà ní tiwa lọ́wọ́. Do you think they care? Let them go. No, let him go and marry akátá. Wọ́n kú ti mọ̀, wọ́n ti mọ̀ àwọn akátá kan tí wọ́n bá ti fi sí Google sí, wọ́n ti mọ̀ tún akátá. Google máa sọ fún ẹ, jẹ́ kó lọ fi akátá, kó lọ nu akátá. Ó wá bẹ̀bẹ̀, ó wá wò pé bóyá ẹ̀bẹ̀ nìkan máa gbàwé yẹn jáde. Ṣé tó bá jẹ́ akátá ni, á rí kọ̀ọ̀kan tó tiẹ̀ nígbà yìí, á rí fún ọ̀pá mi lásán gbà. Ẹ jẹ́ kí wọ́n yẹn lọ fákátá mẹ́. Alájà yẹn jẹ̀bi, kò jẹ̀bi. Ọlọ́run á fi wá sí situation kan.
Àmín.
Àwọn situation tá a gbàdúrà fún, angle yẹn ni woman yẹn bọ́ sí. Some women cannot explain themselves why they allow some things to happen. We shouldn't. But because of our culture, we allow some things to happen to us. Because a rò pé kò ní sùúrù ni, kò ní ẹ, ó ti kọ́ra jù, ó ti ṣe tó. And especially àwọn tó jẹ́ pé, ṣé wọ́n pé a lórí ọkùnrin ju ara lọ. Àwọn tó jẹ́ pé wọ́n máa ń bí Ọlọ́run kẹ́lò omi kọ́kùnrin tó súnmọ́ wọn. They will attend to something, they will condone some things. Pé jẹ́ kí n ní sùúrù bóyá mi ò ní sùúrù ni, jẹ́ kí n ní sùúrù bóyá mi ò ní sùúrù ni. Òun ló máa ń jẹ́ kẹ́lòmíì pẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ máa, whatever the case may be, she was wrong láti lọ bá wọn gba ọmọ ọlọ́mọ in the first place. What they did for the second wife, she was very wrong. But as it is right now, ẹ jẹ́ kí máa nìyẹn, ó bẹ̀bẹ̀ kò bẹ̀bẹ̀, ẹ jẹ́ kó lọ fi àkàtà kó fi ṣèwé.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ẹ ṣe mà ṣe rí gẹ́gẹ́ bí ẹ mọ̀ wípé courtroom la wà yẹn, a máa wá peace. Ẹ lè expect mi, mi ò ní gbé. Ah, mo ṣe international, mo ti ń lọ bí iṣẹ́ o, jẹ́ sáré gbé call ọ̀rẹ́ mi. Mi ò àìgbọ́ búburú ẹlẹ́nu abọ́ rẹ̀ kí n máa sọ pé peace lèmi gbọ́dọ̀ wà. Hello, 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 sọ̀rọ̀.
Hello, ìyá wa.
Ẹ bò ní mo ṣe international.
Ẹ ṣẹ̀ṣù àwọn ni.
A ṣì wà hàn. Ìṣẹ́jú kan, mo ti ń lọ bí iṣẹ́. Bóyá tún lè wá padà tún máa ká tún sún síwájú o. Ẹ̀hẹ́, ẹ̀bọ̀ ẹ jẹ́.
Ẹ má bínú, ìyá wa, ẹ ti mọ̀ dájọ́ tèmi o.
Ẹ mo mọ̀ torí ó ṣe mí rí.
Ṣé mọ̀ dájọ́ mi bẹ̀?
Ó ṣe mí rí.
Gbogbo tẹ́ ẹ sọ ni mo gbà. Ṣùgbọ́n sometimes lára àwọn àṣìdánlùkù náà lè ní contribution. Ẹ má bínú o. Ọkọ lọ́mọ àbí kí náà ń pè? Nǹkan kan wà lára ẹ̀ tí majority náà rí. Òun ni ìwà hooligans yẹn. So níwòyí, kò sẹ́ni tó lè change ẹ̀, àbákú la ṣe é gún. But opinion tèmi, Inú igbó lọ̀bọ ń gbé. Kó máa lọ, ìdájọ́ tèmi nìyẹn. Kó máa lọ Nàìjíríà. Ẹ má bínú, yàrá jẹ pé wàá tún wá ṣe.
Máa lọ, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, pa fóònù fún ara ẹ̀, tẹ red button.
Kẹ́ tó já mi, mo mọ̀ pé má padà já mi ni. Kẹ́ tó já mi, yàrá jẹ. Inú igbó lọ̀bọ ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ yẹ kó máa gbé àárín àwọn ènìyàn, àwùjọ ènìyàn. Ìyẹn ẹyọ kan ẹ ṣe lé ní. Now, lóòótọ́ a máa bá Kúdí wí. Kúdí náà, àìní ò tó láti dá anybody lẹ́bi o. Òun náà ní fault títí ẹ̀, but at this point now, bá a ṣe fẹ́ help pẹ̀lú ẹ tó bá lè pè é, àwọn tó máa bá sọ̀rọ̀, torí bó ṣe wà yẹn, kò gbádùn ọ̀kú sí lọ́wọ́ ara ẹ̀, and that's the honest truth. So Ọlọ́run á fún lálàáfíà, á lè ronú right. So kọ́tẹ́mi lè sọ nìyẹn. Ó jẹ̀bi, ó nídìí gbogbo support àtẹ̀yìn kíní right now, so ó wà vulnerable right now.
Ẹ ṣé.
So that's all I would say.
God bless you. Ẹ ṣé, ọ̀rẹ́ mi.
Mo tí ọkọ lọ́mọ yẹn o, ìdájọ́ mi rè.
God bless you. Ẹ ní sùúrù. Ṣé ẹ rí ẹ̀yin èèyàn tí ẹ wà lórí social media, tẹ́ ẹ bá mọ ìdí tí mo ṣe ní pé bí nǹkan tí mo sọ lọ, tí mo ṣe ní pé Ọ̀kanlọ́mọ apologize, number one, ṣe rí pẹ̀lú nǹkan tí Kudi pass through lọ́wọ́lọ́wọ́ ẹ̀, kò ní di gbàás gbòós gbòós gbàás. Ẹni tó bá jẹ́ wípé tẹ́ bá máa put ara yín into a shoe, Yorùbá sọ wípé kì í ṣe bí ejò bá ṣe gùn tó ni wọ́n ṣe máa ń bẹ̀. Ẹ jẹ́ ká put ara wa sínú situation, condition Kudi pẹ̀lú nǹkan tó ń pass through. Kẹ́ wọ́n máa gbọ́ gbàás gbòós. I won't pick any call again, I'm going to work. Kẹ́ wọ́n máa gbọ́ gbàás gbòós gbòós gbàás ní lọ́tún, left and right, left and right, kọ́ máa sọ̀rọ̀ sí. Ẹ ro condition tárábìnrin yẹn wà. We have to stop all this gbàás gbòós gbòós gbàás for her health. Ìtí ẹ fi lè stop gbàás gbòós gbòós gbàás ní àkọ́kọ́, torí gbogbo ibi tẹ́ ẹ̀ ń lọ, ẹ tó bá apologize, kì í ṣe láti favour Ọ̀kanlọ́mọ ni apology yẹn wà fún. Ọ̀tọ̀ ni tó bá tó wá fẹ́ sún ọ̀rọ̀ yẹn síwájú, ọ̀tọ̀ ni wọ́n bára wọn sọ̀rọ̀, wọ́n fẹ́ ṣèwé yẹn, yẹn ò kàn wá mọ́. Ó kù sọ́wọ́ Kudi. I'm not here láti bẹ Kudi pé kó ṣèwé fún Ọ̀kanlọ́mọ, ìyẹn kọ́ ni mò ń sọ. Ẹ má ṣì mí gbọ́. Tí apology yìí bá jáde síta, ẹ rí wípé gbogbo àwọn tí ọ̀rọ̀ òye, tí àwọn kan máa ń bẹ́, tó kàn máa ń fi gbogbo nǹkan ṣe fracas, tí wọ́n kàn máa ń mú mi ò mú kọ̀ kankan mọ́sẹ̀ mọ́kànlẹ̀, tí wọ́n kàn máa ń gbé ọ̀rọ̀ lórí, tí wọn ò mọ ibi tí ọ̀rọ̀ ti wáyé, wọ́n á realize pé ẹni tá à ń gbèjà tó mú kó apologize, definitely there are more to this. Ìkọ́ tèmi fi sọ wípé kí wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba ni. Èmi á sọ tòótọ́ fún yín, tí àlàáfíà bá jọba, gbogbo nǹkan tó bá kù, wọ́n á mọ̀ bí wọ́n ṣe máa ṣe láàrin ara wọn. Owó Kúdí tó wà lọ́wọ́ Ọ̀kanlọ́mọ, $20,000, ẹ jẹ́ kó san 20,000 yẹn fún. Tó bá sọ fún ní, tó bá wá kù, tó yóò Kúdí bá wá gbà apology. Mo ti sọ̀rọ̀ kan, mo lọ́rọ̀ ọkọ pẹ̀lú ayé kò lè dá sí. Tó bá wá padà dá sí, kò kàn mí, kò kàn wá gan. Tó bá padà bá ṣèwé, ìyẹn kù bí Ọ̀kanlọ́mọ bá ṣe bá tó bá ṣe parí ìjẹ́. Tí ò bá padà bá ṣèwé, ìyẹn kù bí ọ̀rọ̀ yẹn ṣe move on láàrin wọn. We cannot impose things on Kudi lórí show ìpè dandandan tó gbọ́dọ̀ bá Ọ̀kanlọ́mọ ṣèwé. Àlàáfíà ní kẹ́ ká kọ́kọ́ lè paná. Tàlàáfíà bá jọba, àwọn nǹkan míì àtẹ̀lé. Ẹ kọ́kọ́ consider health Kudi. Àwọn tí ọ̀rọ̀ òye. God bless you, Samo. Àlàáfíà first. Ẹ fi Kudi sílẹ̀ kó decide. Ẹ má fọ̀rọ̀ yìí ṣe fracas. Nǹkan tẹ̀mí sọ ni, ẹ má fi ọ̀rọ̀ yìí ṣe fracas. Olójẹ́ kí n sọ wípé èyí tẹ́ ẹ lọ ń bu end yín, ẹ̀yin lẹ̀ ń lose jù. So the best thing is, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba.
Tí wọ́n bá ti wá rí tó bá ti tí wọ́n bá ti wá tó bá ti gbogbo àlàáfíà bá ti jọba láàrin yẹn, kò yókù ọkàn wá mọ́. Tó bá wù kó bá ṣe, tó bá wù kó mọ̀ bá ṣe. Alájà Kudi ò kì í ṣọmọdé. She can decide on her own. We cannot tell her not to do it. Ṣé mo fẹ́ yàkà ni? Mi ìrẹ́lẹ́ sọ fún pé kó ṣe é nítorí pé ṣé mo tún fẹ́ yàkà ni? So méjèèjì ni, àárín méjì làwa máa dúró sí. Ṣùgbọ́n let's look for peace, àlàáfíà first. Lẹ́yìn àlàáfíà, ẹ jẹ́ kí Kúdí tára ẹ̀gbọ́n ò ṣe dáadáa, kò ní lè ronú. Ìrònú tún máa ń dákún nǹkan. Ẹ rántí health, ẹ rántí gbogbo bá ṣe ń bu èyí tẹ́ ń bu gbàgbàgbà, tẹ́ ń gba gbogbo orú ìyá kẹsẹ̀ ẹ̀ mọ́ rántí pé bẹ́ẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀, tẹ́ ń bu gbàgbàgbàgbà. Ẹ rántí state health ẹ̀ lẹ ṣe ń ṣe bẹ́ẹ̀. So ẹ jẹ́ kàlàáfíà jọba first. Ìgbésẹ̀ tí mo, ẹjọ́ tí mo bá, tàlàáfíà bá jọba, ìyókù kò wá kàn wá. Ẹ jẹ́ kàlàáfíà jọba first. And apology ni ọ̀tọ̀ ní kó o pè é, kó o bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní kó o rán yàn sí kó o bẹ́ẹ̀, wàá ṣe yẹn o. But the first one we want to see is a public apology. The first thing we want to see is a public apology. Ìdájọ́ mi nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin tá a ti jọ wà ní courtroom látàárọ̀. Mo kí wa lọ́kùnrin, nítorí kò sí àkókò láti lè máa gbé àwọn ìpè. Mo sọ́ọ̀rì gan, àlè gba ìpè nítorí mo ní láti lọ síbi iṣẹ́. Tó bá ti dọ́là, tún máa pàdé. Tó bá ṣeé ṣe, tó yẹ pé ọba tún ní nǹkan míì tá a bá fẹ́ fi kún ọ̀rọ̀ yìí, á mú wá lọ́la. Á tètè bẹ̀rẹ̀ ètò lọ́la ká lè ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti bára wa sọ̀rọ̀ dáadáa. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ ká fi àdàgbà ètò ìní rọ̀ wípé ká kọ́kọ́ lépa àlàáfíà ná. Nígbà tálàáfíà bá dé síwájú, gbogbo òyòkù a máa tẹ̀lé. Ẹ jẹ́ ká rántí arábìnrin yẹn, ipò tó wà, kò ní ìdí gbàgbó gbàgbà irú àwọn ohun èso yẹn gàgàgàgà. Ah, kí ló dé? À ní ìdí ẹ o. Tá a bá fẹ́ràn ẹ, tá a bá fẹ́ lose ẹ, tá a fẹ́ kí nǹkan kan ṣe, ẹ jẹ́ ká kọ́ lépa àlàáfíà fún. Tó bá kù, kì í ṣe ọmọ kékeré. Kúdí á decide on her own. Ó wá kù bí ọ̀kan lọ́wọ́ bá ṣe lè ṣiṣẹ́ àtàwọn èèyàn tó lè bá ṣiṣẹ́ wọn. Mi ò sọ, mo ká tó bẹ̀rẹ̀ ètò, mo ti sọ gbà tá bẹ̀rẹ̀ ètò wípé ẹ á sọ pé kán fẹ́ra wọn padà, àdẹ̀ ni pé kán túká, ṣùgbọ́n èèyàn lè lọ in peace, kóníkàkù wà láyọ̀ àtàlù, kóníkàkù ṣáà máa lọ. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá oore ṣì wà lára wọn tó fẹ́ ṣe fúnra wọn, kí wọ́n ṣe. Ṣùgbọ́n nǹkan méjì la rí pé wà ń bí. Ẹ jẹ́ ká kọ́ lépa àlàáfíà ná. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, nítorí ipò tí Kúdí gan wà. Nítorí náà, ìdájọ́ mi rèé. Ilé ẹjọ́ yìí pa á láṣẹ fún ìwọ Aláàjì Ọ̀kanlọ́mọ wípé kó o kọ́kọ́ lépa àlàáfíà láàrin ìwọ àti arábìnrin yìí. Ilé ẹjọ́ yìí pa á láṣẹ fún ẹ pé kó o ṣe public apology, kí gbogbo wa ó fojú rí, kí gbogbo wa ká fi gbogbo wa fi ojú rí báyìí, ká dẹ̀ fi etí wa gbọ́ wípé ó wá látinú ọkàn ẹ láì fi tìgbéraga ṣe apology yẹn, kó o dẹ̀ dẹ́kun gbogbo àwọn tó ń jáde tó ń ṣe gbàgbó sí Alájà Kúdí pé o ò rán wọn níṣẹ́, wípé ṣe ló fẹ́ lépa àlàáfíà. Ìdájọ́ mi nìyí. A tún sún ìyókù di ọ̀la ní àṣẹ Ọlọ́run Elédùmarè. Tó bá di aago 4 Nigeria time lọ́la, a tún fi ire àti àánú, a tún fi pàdé. Àbí tẹ́ bá ti wà láago 4 Nàìjíríà, àbí ká bẹ̀rẹ̀ aago 4 Nigeria time lọ́la, a tún máa pàdé. Kò ní jù báyìí lọ. Thank you so much and God bless you. Bye for now. I love you all. Ẹ ṣé, ẹ má bínú torí àkókò wa. I got to go. I got to go to work. Ẹ ṣé o, ẹ̀yin tèmi. Bye for ẹ jẹ́ máa lọ lẹ́kìn lọ relax kí n má bàa kó láàsì. I love you all. Bye for now. See you tomorrow at 4 p.m. Nigeria time. Thank you. Then a máa lórí ọ̀fẹ́ láti pick call, láti gba calls. Ẹ ṣé.